That means you also believe that we should learn Ifa because it is the storehouse of Yoruba culture. You believe that too?
Yes, because when we are talking about Ifa, we are talking about everything that has to do with Yoruba. Anything you can think of, our language, our culture, religion, even science and technology.
Everything is there.
Everything is there. Whatever you want to know about Yoruba, even our history is in Ifa. Unless we want to depend on these foreign accounts. You know, most of the historical accounts that we have about Yoruba people today, they were documented by foreigners. And that is why we have a lot of fallacious stories about Yoruba people.
Yes. Yes, I agree with you.
But if you want to know the real history of the Yorubas, you have to go into Ifa. That's why you, even today when people are talking about the Yorubas, you hear something like Lamurudu bi Oduduwa, Oduduwa, Obi Okanbi, Okanbi. All those things, they are fallacies. Because there is nothing like Lamurudu, nothing like that in the history of the Yoruba. And the people who wrote that, they did it for a purpose then, because it was an attempt to spread their own religion and to impose the culture of their own race on Yoruba race. And when you can hear something like Lamurudu, Oduduwa, Abi Okanbi. Whereas in Ifa, when you go into Ifa, you will know that we are not all children of Oduduwa. Not everybody is an offspring of Oduduwa, because we said we have the Irunmoles and the Igbamoles that were sent by Olodumare. We are all descendants of the Imoles.
We are all descendants of the Imoles.
Of the Imoles.
Okay, let me quickly add this one because about 2 days ago, our revered father, Dr. Yemi Farounbi, made a submission on his platform, and I'm a member, I have the honor of being a member of that his platform. He said there was a time that they used Ifa to decide, to discover former Onis of Ife. That it was Ifa they used. Have you heard that one too?
Yes, it's possible because there are a lot of, when you go into Ifa verses, yes, because at times Ifa will describe something that so person is like this.
Even including the images.
It's like when we are talking about Odimeji, and you hear something like Odimudimu Awolugbo Adífá fún Ọlọ́fin Odù Òyí Gbìrìgbìrì Jánà. You know that Ifa is talking about a particular Olofin, and when Ifa says Odu Oyi Gbìrìgbìrì Jánà, we can say that that Olofin was a very fat and short person. You can see, you can use Ifa and the verses to describe so a particular person that, oh, this is how the person looked like when he was alive.
Like, okay.
And when you go into Ifa, like I was saying now, Ifa will say, Adífá f'Ọ̀kànbí ọmọ Ọ̀rànifẹ̀. It is clear that Okanbi was not a child of Oduduwa. It was Oranfe who gave birth to Okanbi. But in Ifa, that is where you can see the authentic history of the Yorubas. If we want to reconstruct our history and to remove the fallacious somethings in the history, we have to go into Ifa.
Táwọn èèbó ti gbìn tí wọ́n fi jẹ́ kí tiwọ́ mọ́ ta lọ náà ní ká má ba nǹkan tá à ń ṣe àbí kí mo ti wí.
And that's it.
Kọ́lọ́ má jẹ́ kí tiwọ́ ta.
Because we are all children of Oduduwa, and we know that tí a bá wọnú Ifá, ohun tí Ifá ń sọ fún wa ni wípé Odùduwà ó ní àwọn ọmọ tiẹ̀, Ọ̀rúnmìlà ó ní àwọn ọmọ tiẹ̀, Ọbàtálá ó ní àwọn ọmọ tiẹ̀. It's like somebody from Ketu now is now telling me that he's a descendant of Oduduwa. We just say if Èṣù Ọ̀dàrà was the Alaketu, that means the people from Ketu, they are descendants of Èṣù Ọ̀dàrà. And if somebody from Popo in Republic of Benin will now tell us that Onipopo was a child of Oduduwa, how will Onipopo be a child of Oduduwa? Olupopo is from Obatala line, lineage. We can get things like that. We know that Oyo people, they are from Oduduwa because they are descendants of Ọ̀rànmíyàn. That Ọ̀rànmíyàn was a child of Oduduwa. Things like that, we can use Ifa verses to clear them.
To then.
That is if the people are ready.
If the people are ready.
Ready.
And what are you doing to get our people? Before you answer that one, well, if you are just joining us, the program is still Parrot Extra Hour on Radio, Ayikoto on Radio, and I have with me Dr. Ifayemi Fakayode, is the President, International Council of Ifa religion, and we've been trying to dissect some issues and some facts from our own history and culture. And kí n tún tó mú síwájú, the concept of orí, ẹ ti ẹ̀ kọ́kọ́ kí orí náà, ẹ kí orí ó ní nífa.
Orí oníṣe àtẹ̀lé ni mọ́yà, orí lokùn, orí ni orí ní ṣe ni tá a dádé owó, orí ní ṣe ni tá a tẹ̀ pa àlẹ̀kẹ̀, kò sóòṣà tí dání gbè lẹ́yìn orí ẹni, ẹni ọgbọ́n orí ẹ̀ ló ní ọgbọ́n, èèyàn tí ọgbọ́n orí ẹ̀ ló ní ọgọ̀ jùṣù lọ. Orí ní dàgbẹ̀ láàmú tó fi dàbí pé ò lè gbin iṣu tó ẹgbẹ́ rẹ̀ ìkọ̀fẹ́ arẹrù kásọ̀, orí ẹni ní sọ ni àtàrí la láyànmọ́ orí. Ṣùgbọ́n tí a bá ń sọ̀rọ̀ orí nínú Ifá, nǹkan tó rọ̀ mọ́ orí ó pọ̀, torí ohun tí àwa máa ń wò ní physical head, orí tí à ń wò yìí. Ṣùgbọ́n physical head wa, ohun tí Ifá sọ nípa ọ̀rọ̀ orí, àkọ́kọ́ náà, Ifá sọ pé orí inú wà, orí òde wà. Orí inú, bí Ifá ṣe ṣàpèjúwe ẹ̀ níbi ìdodo, ibẹ̀ ni ó wà. Orí inú yìí, òun ló dẹ̀ ń ṣàtọ́kùn fún ìwà ni wọ́n fi máa ní tẹ́yìn bá hùwà búburú wá lórí inú ẹ̀ ló ba tòde jẹ́. Ṣé wàá rí orí òde yìí, ó ní ẹnìkọ̀ọ̀kan wá yàn láti orí la yàn láti òde ọ̀run. Gbogbo nǹkan tó wá rọ̀ mọ́ tí ẹ̀dá ó dà láyé ló wà lára orí, là ń pè ní ìpín. Ìpín yìí, ó wá tún ní àwọn nǹkan tó rọ̀ mọ́ orí. Dàbí ìgbà tí à ń bọ̀ láti òde ọ̀run, oníkálukú ló máa yan orí tiẹ̀ lọ́dọ̀ Àjàlá alámàmọ̀ pé mọ̀rímọ̀rí tí mọ̀rí ọmọ tuntun. Irú orí téèyàn bá wá yàn, wọ́n ti ṣe àwọn orí yẹn lọ́jọ̀ nígbà tó ń ṣe. Ó dàbí ká máa sọ̀rọ̀ ẹ̀rọ ayárabíàṣá kọ̀ǹpútà, téèyàn bá ra àwọn software kan ti bá wa tó ti wà lára ẹ̀, bí orí oníkálukú tó gbé látòde ọ̀run ṣe wá nìyẹn. Ṣé wàá mọ̀ pé lẹ́yìn software tó bá kọ̀ǹpútà wá, ńgbà téèyàn bá rà fúnra rẹ̀, yóò tún install àwọn software kan sí i. Bọ́rọ̀ orí ṣe jẹ́. Nígbà téèyàn bá wá yan orí tó gbé orí tiẹ̀ látòde ọ̀run tán, ìpín n tá à ń pè ní ìpín ó ti wà lára orí, wọ́n pín mọ́ ẹ. Lẹ́yìn ìgbà yẹn lé ohun tí a tún wá pè ní àkúnlẹ̀yàn. Nígbà tẹ́ni yẹn bá tún wá débodè, tó bá kúnlẹ̀ pé mò ń lọ sílé ayé, yóò tún wá yan àwọn nǹkan kan pé ilé ayé tí mò ń lọ, n ó dogun, n ó dọgbọ̀n. Iye tó bá lóun ọ̀dà náà ni tó lẹ́rẹ́nu rẹ̀ ni ó fi sọ gbogbo ìyẹn, gbogbo nǹkan tí ó bá fẹ́. Ìyẹn ní téèyàn bá wá délé ayé ní fáfi ní akúnlẹ̀ àyàndá, adélé ayé tó ojú ń kán ni. Torí ẹlòmíì nígbà tó ti kúrò lóde ọ̀run ló ti nígbà tó ń bá pé ọmọ 40 ọdún o lòun tó fẹ́ kọ́lé. Ẹlòmíì sì nígbà tó ń bá ti pé ọmọ 20 ọdún òun ó ti kọ́lé. Ṣé tó yan pé òun bá pé 40 ọdún lòun ó kọ́lé, ó lè rí ẹgbẹ́ rẹ̀ tí ń kọ́lé lógún ọdún kójú ọmọ kan. Àkúnlẹ̀ àyàn ẹ̀dá ni, adélé ayé tán ojú ń kán ni. Ọ̀rúnmìlà nìkan sì ni ẹlẹ́rìí ìpín. Òun lọ́mọ ìpín tó ní kálukú yẹn, òun náà sì ní atórí ẹni tí ò sunwọ̀n ṣe. Torí àwọn ìpín téèyàn bá yàn tí ò bá dáa, ẹbọ àtètùtù ni Ọ̀rúnmìlà fi tún ṣe.